Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ̀tí náǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbọ̀nyìn àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó ilé tó súyọ nínú ìròyìn náà. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti àwọn ọmọ ogun lórílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ ìdí pàtàkì tí ètò ààbò tó sì fi ń mẹ́hẹ sí i lórílẹ̀-èdè yìí. Ìbójúwòye sókè ó ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Kánò bí ìdájọ́ kan eléyìí tó tún fìdí gómìnà Yusuf múlẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n dìbò yàn. Àwọn agbébọn kan ti ṣe ìkọlù sí àgọ́ ọlọ́pàá nípínlẹ̀ Adamawa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè ti sọ fún gbogbo àwọn tí wọ́n ń ṣèjọba pẹ̀lú rẹ̀ láti ṣetán àti bẹ̀rẹ̀ sí ní wá máa sọ àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn àlàkalẹ̀ ètò ìṣúná. Ní ìpínlẹ̀ Ògùn, ìjọba ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí ìwọlé láwọn ilé tó wà ní ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sílùú Ìbàdàn. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀yìn ọ̀gágun Christopher Musa, lánàá òde òní yìí ló ti ṣàfihàn tó sì fi hàn wípé àwọn tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ikọ̀ Boko Haram èyí tó wà ní ọgbà àtúnṣe jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n sì ń tẹ̀síwájú láti máa gbéṣẹ́ láabi wọn jáde pẹ̀lú ìrànwọ́ àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní ọgbà àtúnṣe ọ̀hún. General Musa òun náà ló jẹ́ kílẹ̀ kó di mímọ̀ níbi tó ti ṣíṣọ lójú rẹ̀ lánàá òde òní, níbi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ àsọyépọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ lọ́gàálọ́gàá lẹ́ka ètò ààbò ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá lánàá òde òní yìí. Bákan náà ló sọ wípé eléyìí ló jẹ́ ìdí pàtàkì eléyìí tó sì ń fa ètò ààbò sẹ́yìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn ìdojúkọ eléyìí tí à ń dojúkọ lórílẹ̀‐èdè yìí. Lára àwọn tí wọ́n wà pẹ̀lú ọ̀gágun Musa yìí, òun náà ni ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ogun ilẹ̀ wa, ìyẹn ọ̀gágun Taoreed Lágbájá, olórí àwọn ọmọ ogun ojú òfurufú, ọ̀gágun Hasan Abubakar, olórí àwọn ọmọ ogun orí omi, ọ̀gágun Admiral Emmanuel Ọ̀gánlá àti gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun. Ní ìjábọ̀ sí ètò ìdìbò eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Kánò ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023, òun náà ni awuyewuye tí ń bẹ̀rẹ̀ sí ní jẹyọ jáde lẹ́yìn rẹ̀, èyí tí ilé-ẹjọ́ ti ń gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò, èyí tó sì fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni tó jẹ́ adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú APC ló wọlé. Lẹ́yìn náà, ní ọjọ́ Ìṣẹ́gun àná òde òní yìí ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tún gbé àwọn ìwé ẹ̀rí míì kan jáde, èyí tó fi hàn wípé ìdájọ́ tó fi lélẹ̀ wípé gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Gómìnà Abba Yusuf, òun náà ni ó wọlé dípò Nasiru Yusuf Gawuna, eléyìí tó jẹ́ adíje dupò láti inú ẹgbẹ́ òṣèlú APC. Ní ọjọ́ Ẹtì Friday, òun náà ló fi hàn wípé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn òun ni wọ́n tẹ̀lé ìwọ́gilé ìbò eléyìí tó gbé gómìnà Abba Yusuf wọlé gẹ́gẹ́ bí gómìnà. Ẹni tó wá jẹ́ alákòóso alámòjútó fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún, Haruna Isa Dederi, òun náà ni ó tún ti wá sọ wípé ìwé ẹ̀rí míì ti jáde tó sì fìdí ẹ̀ múlẹ̀ wípé Abba Yusuf ló wọlé gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kánò.
Àwọn agbébọn kan ni wọ́n ti ṣe ìkọlù sí olú iléeṣẹ́ ọlọ́pàá ní eléyìí tó wà ní ìpínlẹ̀ Adamawa tó wà ní agbègbè Jimeta ní ìjọba ìbílẹ̀ Àríwá Yola ní òwúrọ̀ ọjọ́rú Wednesday òní yìí, èyí tó fi mú kí àwọn tó wà ní agbègbè Yola ọ̀hún tí wọ́n wà ní ìbẹ̀rù bojo. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ látọwọ́ ẹni tó jẹ́ agbẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Adamawa ọ̀hún, SP Suleiman Nguroje, eléyìí tó fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ wípé ó wà lábẹ́ ìkápá wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé ìkọlù ọ̀hún òun náà ni àwọn sì ń tọpinpin rẹ̀ sí ìtọpinpin eléyìí tí ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ lọ sọ́dọ̀ ẹnì kankan. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè, òun ló ti rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ òṣìṣẹ́ pọ̀ pẹ̀lú rẹ̀ nínú ìṣèjọba rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti ṣetán àti bẹ̀rẹ̀ sí ní máa wá sọ ọ̀rọ̀ àtìlẹ́yìn fún àwọn ètò ìṣúná tí wọ́n là kalẹ̀ fún ètò ìṣúná wọn nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún. Gómìnà ọ̀hún náà ló tún wá gba àwọn tí wọ́n jẹ́ akọ́wọ́rìn àṣiṣẹ́pọ̀ pẹ̀lú rẹ̀ lámọ̀ràn láti lè ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí bó ti tọ́ àti bó ti yẹ àti ní àkókò. Adémọ́lá Adélékè ló sọ nínú àtẹ̀jáde rẹ̀ èyí tó tọwọ́ agbẹnusọ rẹ̀ jáde, Ọláwálé Rasheed, ní ọjọ́rú Wednesday òní ní ìlú Òṣogbo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ ọ̀hún. Òun náà ló sọ wípé ó jẹ́ dandan gbọ̀n láti pawọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ aṣòfin láti lè tètè jẹ́ kí àwọn ètò ìṣúná ọ̀hún kó gbéra lóní kọ́mọ́nkébé gẹ́gẹ́ bí wọ́n ṣe là á kalẹ̀. Gómìnà náà sọ nínú àtẹ̀jáde rẹ̀ wípé àwọn ìpinnu àti gbé ìpínlẹ̀ Ọ̀ṣun lékè òun náà ni àwọn ìpinnu onígun mẹ́rin eléyìí tí àwọn ní lálàkalẹ̀ tí kò sì ní sí ohunkóhun èyí tí yóò dí wọn lọ́wọ́ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe la àlàkalẹ̀ ètò ìṣúná ti tọdún 2024 síwájú àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná òde òní yìí níbi àti máa da àwọn ilé èyí tí wọ́n kọ́ lóní pàjáwìrì sí ẹ̀gbẹ́ òpópónà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn èyí tó wà ní Kárà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dà wó lulẹ̀. Àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yà ọ̀hún òun náà ni wọ́n ya lu agbègbè ọ̀hún tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa da àwọn ilé eléyìí tí wọ́n kọ́ tí ó sì bá òfin mu, èyí tó máa ń fà á kí àwọn ọ̀daràn tí wọ́n máa ń lúgọ sírú agbègbè náà. Ẹni tó léwájú àwọn ìgbìmọ̀ amúṣẹ́yà ọ̀hún tó tún jẹ́ ọ̀kan lára àwọn ọ̀gá ńlá ní ẹ̀ka ètò tó ń rí sí ètò agbègbè ní ìjọba ìpínlẹ̀ Ògùn, èèyàn Ọ̀gbẹ́ni Farouk Akíntúndé ló léwájú ìgbìmọ̀ amúṣẹ́yà ọ̀hún. Akíntúndé ti ní ìgbésẹ̀ ọ̀hún òun náà ni àwọn gbé láti lè gbé ìgbésẹ̀ yìí láti lè mú kí àlàáfíà kó máa jọba ní ìpínlẹ̀ Ògùn àti láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn kó tẹ̀síwájú sí i, pàápàá jùlọ ní irú àwọn agbègbè yìí eléyìí tó jẹ́ pé pàǹtí àti àwọn ìdọ̀tí òun ló kún irú agbègbè márosẹ̀ yìí, èyí tó sì ń fún àwọn ènìyàn ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ láti lè máa lúgọ sí irú agbègbè yẹn láti lè máa wo ìwà láabi. Ẹ̀yin ará, bàgbáwòrán gẹ̀gẹ̀ títí àgbèsọ ibì kan náà ni kúndùn kó pọ̀ báyìí ṣókè lọ́bẹ̀ ògè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ìkànnì BGI TV kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Kí a tún máa lọ, ẹ̀já gbọ́ wọn kókó inú ìròyìn náà sí, ṣùgbọ́n ẹ má jẹ́ àgbàgbé láti máa darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo ní Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe o. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ ìdí pàtàkì eléyìí tí ètò ààbò tó sì fi ń mẹ́hẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojú ìwòye tí ń bẹ̀rẹ̀ sí ní mọ́ di méjì bí wọ́n tún ṣe fi ẹsẹ̀ gómìnà ìpínlẹ̀ Kano Múlẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Àwọn agbébọn kan ti ya lu àgọ́ ọlọ́pàá eléyìí tó wà ní ìpínlẹ̀ Adamawa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, ti kọ sí àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú àwọn aṣèjọba pẹ̀lú rẹ̀ láti ṣetán àti wá sọ ọ̀rọ̀ ìkíni lẹ́yìn sí àwọn ètò ìṣúná tí wọ́n là kalẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ sí ní wó àwọn ilé eléyìí tí ò bá òfin mu tí ń bẹ lẹ́bàá òpópónà márosẹ̀ ìpínlẹ̀ Èkó sí ìlú Ìbàdàn. Olúṣọlá Oyènẹ́kàn ló ti ń mú ìròyìn náà wá sí ojú ìwòran yín àti sétìgbọ́ yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń gbọ́ wá àti bẹ́ẹ̀ tí ń wò wá. Ẹ̀mọ́ yẹ́sẹ̀ o.
Audio Jungle. Audio Jungle.